Kú déédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Kílárígbọ́ TV jákèjádò ilẹ̀ Nàìjíríà àti lẹ́yìn odi. Lónìí, a ó máa ṣe ìrántí gbogbo àwọn gbajúmọ̀ àti amúlùúdùn tí wọ́n ti ṣaláìsí ní ọdún 2023. Bó tilẹ̀ jẹ́ wípé wọn kò sí pẹ̀lú wa mọ́, ṣùgbọ́n títí láéláé la ó máa ṣèrántí gbogbo iṣẹ́ ribiribi àti ipa tí wọ́n kó nílẹ̀ yìí. A ṣe ìyẹ́sí ọ̀kọ̀ọ̀kan lára àwọn olóògbé yìí tí wọ́n ti fi iṣẹ́ wọn dá ayọ̀ àti ìdùnnú sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílẹ̀ Nàìjíríà àti lẹ́yìn odi. Ẹ jẹ́ ká mú àkókò yìí kí a fi bojú wẹ̀yìn wo àwọn olóògbé yìí àti ipa rere tí wọ́n ti kó lára àwọn olólùfẹ́ wọn látàrí iṣẹ́ tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí òṣèré tíátà, olórin, eléré ìdárayá tàbí oníbọ́ọ̀lù àfẹsẹ̀gbá.
A ó ṣe onírèsé sọ pé òun ò fi gbá mọ́ o, èyí tó ti fi sílẹ̀ ò lè parun. Murphy Àfọlábí kú, sinimá ńlá tó ṣe sílẹ̀.
Àkọ́kọ́ ẹni tí a máa máa ṣe ìrántí ẹ̀ lónìí, òun náà ni Murphy Àfọlábí. Murphy Àfọlábí jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà tó dáńgájíá tí ó sì ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ eré àgbéléwò ti èdè Yorùbá nílẹ̀ yìí. Ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023 òun ni Murphy Àfọlábí jáde láyé lẹ́yìn ìgbà tí ó ṣèṣì ṣubú ní ilé ìwẹ̀ kó tó di wípé wọ́n gbé e dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n kò yé. Lẹ́yìn ọjọ́ 9 tí Murphy Àfọlábí ṣe ọjọ́ ìbí rẹ̀ eléyìí tí ó pé ọmọ ọdún 49, òun náà ni ó jáde láyé. Ó ṣeni láàánú wípé kò gbádùn ayẹyẹ ọjọ́ ìbí náà fún ìgbà púpọ̀ kó tó di wípé ọlọ́jọ́ dé. A gbàdúrà kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
A ó ṣe onírèsé sọ pé òun ò fi gbá mọ́ o.
Tí bá mú ìgò tí bá là mọ́ ìwọ lórí bàbá yìí.
Tí arígbò tẹ́ ń sọ yìí kò jọ á lójú èmi tẹ́ ń wò tẹ́ ẹ bá ń gbọ́ sílé fágúnbẹ, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹnì kejì tí a ó máa ṣe ìrántí ẹ̀ lónìí, òun náà ni Sidikat Odùkànwé tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Ìyábọ̀ Òkò, eléyìí tí ó jẹ́ àgbà òṣèré tíátà Yorùbá nílẹ̀ yìí tí ọ̀pọ̀lọpọ̀ sì mọ̀ fún oríṣiríṣi ipa tí wọ́n ti kó nínú sinimá. Ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2023 òun ni Ìyábọ̀ Òkò jáde láyé látàrí àrùn rọpárọsẹ̀. Ọmọ ọdún 62 ni Ìyábọ̀ Òkò nígbà tí wọ́n jáde láyé. A gbàdúrà kí Ọlọ́run ọba kó pa àṣìṣe wọn rẹ́ kó sì tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Ọmọ pé ọ̀pọ̀lọ tí ọ̀dà máa ṣẹ́gìrì sí yàn lágbà.
Orí yín bàjẹ́ màmá. Orí yín bàjẹ́.
Orí wọn bàjẹ́, orí wọn.
Ìbá wa sọkùnrin ló jẹ́, ìbá sóbi, ìbá sọmọdé, ìbá sàgbàlagbà, ìyẹkúyà lọ sọ wèrè yóò tó yẹ wèrè ni o. Àṣẹ àṣẹ ẹgbẹ́ ní ẹ̀mí lé o. Ẹni bá fẹ́ ṣe rí ibú ọmọ jẹ́ inú ẹ̀mí owó.
Ẹ̀rọ́jú olè ẹ ò alẹ́, ẹ̀rọ́jú olè ẹ ò ọmọ yìí yóò ṣàgbàfọ̀, ó kaṣọ wálé lójoojúmọ́ ló ń kaṣọ wálé, ẹ̀rọ́jú olè ẹ ò.
Àbádìyẹ àdìgún lọ gbé. Àdìgún mo rí fún fún lóúnjẹ ní ìpàdé rẹ̀. Àdìgún ló.
Ẹnì kẹta tí ó dolóògbé láàrin àwọn gbajúmọ̀ nílẹ̀ yìí lọ́dún 2023 òun náà ni Òjó Arówóṣafẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Bàbá Fádèyí Olóró. Fádèyí Olóró jẹ́ àgbà òṣèré tíátà nílẹ̀ yìí tí ó ti kópa nínú oríṣiríṣi eré orí ìtàgé àti sinimá àgbéléwò ti èdè Yorùbá. Ọjọ́ 7 oṣù kẹta ọdún 2023 ní Fádèyí Olóró jáde láyé látàrí àìsàn ọlọ́jọ́ pípẹ́. Ọmọ ọdún 76 òun ni Fádèyí Olóró jẹ́ nígbà tí wọ́n jáde láyé. Kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Tí a pọ̀ ní lọ́sàn-án.
Ọmọ tó ti ìrìnjọ́ kọ́rí fún ràn mí kọ́ lọ lórí párátọ̀ múṣe kọ́ kọrí sódò kọ́ lọ wọ eyín rẹ̀ kankan méje ni ó mú dání èpè mọ̀ jẹ́ tiẹ̀ òkúta bá sọ mọ́ pẹ̀lú ọ̀pẹ sọ ọmọ ni bọ́ ọmọ bàbá tó ní ọ̀yá bẹ́ẹ̀ èpè mọ̀ òkè ní mẹ́rin lókè rẹ̀ tí ò lè wò lálẹ́.
What do you call your name?
Oh, Oga, how many times do you want me to tell you my name? My name is Toyin.
Toyin Tomato. Din, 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 din. What a precious name. Anyway, by the way, are you married?
Ah, no. How can I be? I know. I'm a young girl. I'm only 24 years old. It's just that I'm well fed and this little fat one.
No, you are not fat.
Ẹlòmíràn tí a ó máa ṣèrántí rẹ̀ lónìí òun ni Yẹmí Lawrence Adéyẹmí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Bàbá Suara. Bàbá Suara jẹ́ àgbà òṣèré tíátà nílẹ̀ yìí tí wọ́n ti kópa nínú oríṣiríṣi sinimá. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wọ́n fún ipa tí wọ́n kó nínú iṣẹ́ Wálé Adénúgà Productions Super Story àti Oh Father Oh Daughter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2023 òun ni Bàbá Suara jáde láyé látàrí àìsàn kan tí wọ́n ń dojúkọ. Ọmọ ọdún 85 òun ni Bàbá Suara jẹ́ nígbà tí wọ́n jáde láyé. Kí Ọlọ́run kó túbọ̀ máa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Is that so?
If it's a fact.
Oga Suara, can you maintain me? We have a saying that says, ọbẹ̀ tó dùn, owó ló pa. The soup wey sweet, na money kill am.
Sórí ọ̀rọ̀ tó bá wá sọ́dọ̀ mi kì í ṣe ọ̀rọ̀ òjòwú. Tó bá jẹ́ pé ó jẹ́ òjòwú ni, ìbá ti kọrin kan fún nínú ilé mi lọ́hùn, ìbá ti mú yí lọ́kàn padà. Wọ́n kọrin ọ̀hún fún pé orin tá a kọ fún tòun wà, wọ́n pe òjòwúbìnrin apàdé pàwájú, wọ́n lòun ṣòla a sì máa wúkọ́ kúẹ̀kúẹ̀ a sì máa wúkọ́, ìbá ti kọrin fún.
Ẹlòmíràn tí a ó tún máa ṣe ìrántí àti ìyẹ́sí fún ní òní òun ni Sunday Akínọlá tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Bàbá Fèyíkọ́gbọ́n. Bàbá Fèyíkọ́gbọ́n jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà nílẹ̀ yìí tí wọ́n ti kópa nínú oríṣiríṣi sinimá àgbéléwò ti èdè Yorùbá. Ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2023 òun ni wọ́n ṣaláìsí látàrí àrùn kíndìnrín àti àrùn ẹ̀jẹ̀ ríru. Ọdún 80 òun ni Bàbá Fèyíkọ́gbọ́n lò kí ọlọ́jọ́ tó dé. Kí Ọlọ́run ọba kó pa àṣìṣe wọn rẹ́, kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Ẹ máa pẹ́, máa pẹ́, yá olúgbò ò gbọ́dọ̀ máa wó, kò gbọ́dọ̀ máa wó, kò gbọ́dọ̀ máa wó nínú ilé ìyá rẹ̀ sọ gbọ́dọ̀ mòrò.
Bẹ́ẹ̀ni.
I was praying, telling God that I need female as the first child. Because I know the benefit. Àwọn emukwuo gị ma mma na aṅụrị.
Ẹlòmíràn tí a ó tún máa ṣèrántí rẹ̀ lónìí gẹ́gẹ́ bí olóògbé gbajúmọ̀ tí ó ti lọ nílẹ̀ yìí òun náà ni Brymo Uchegbu, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Don Brymo. Don Brymo jẹ́ ògbóǹtarìgì òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì nílẹ̀ yìí tí àwọn èèyàn sì mọ̀ ọ́ fún oríṣiríṣi ipa tó ti kó nínú sinimá àgbéléwò ti èdè Gẹ̀ẹ́sì nílẹ̀ Nàìjíríà títí dé gbogbo ìlú ọba. Ọjọ́ 15 oṣù kẹfà ọdún 2023 òun ni Don Brymo ṣaláìsí. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ ni wípé ó sùn náà ni kò jí mọ́. Kí Ọlọ́run ọba kó tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀.
If you like, stay here from thy kingdom come. If you like, frown your face like Nsianwanaja. Whatever you like, do to yourself. You see that boy, you must marry him.
You can't beat them, join them, they say. Well, this is what pride and devotion means to friendship. So long, good friends.
Lẹ́yìn náà ni Obinna Nwafor tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Saint Obi. Saint Obi jẹ́ àgbà òṣèré tíátà èdè Gẹ̀ẹ́sì nílẹ̀ yìí tí àwọn èèyàn sì mọ̀ fún ipa oríṣiríṣi tí ó ti kó nínú oríṣiríṣi sinimá àgbéléwò ti èdè Gẹ̀ẹ́sì nílẹ̀ yìí títí dé òkè òkun. Ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2023 ni Saint Obi jáde láyé látàrí àìsàn àìmọ̀dí kan tí ó ti ń bá a jà fún ọjọ́ pípẹ́. Ọmọ ọdún 68 òun ni Saint Obi jẹ́ kó tó di wípé ó jáde láyé. Kí Ọlọ́run ọba kó tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere.
Imagine a world without refugees. Imagine a world without guns and weapons. Imagine.
Ẹlòmíràn tó jẹ́ gbajúmọ̀ tá ó máa ṣe ìrántí rẹ̀ lónìí gẹ́gẹ́ bí olóògbé, òun náà ni Mukaila Adédìgbà tí ọ̀pọ̀lọpọ̀ tún mọ̀ sí Síkírù. Mukaila Adédìgbà jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Yorùbá tí ó ṣaláìsí ní ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2023 látàrí àìsàn ráńpẹ́ kan. Ọdún 49 òun náà ni wọ́n lò láyé kó tó di wípé ọlọ́jọ́ dé. Kí Ọlọ́run ọba kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Ẹlòmíì tí a ó máa ṣe ìrántí rẹ̀ lónìí, òun náà ni Afeez Agoro tí ó jẹ́ ọmọkùnrin tó ga jùlọ ní ilẹ̀ yìí. Ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2023 òun náà ni Agoro jáde láyé látàrí àwọn àìsàn kan tí ó ti ń kojú fún ọjọ́ pípẹ́. Ọmọ ọdún 47 òun ni Afeez Agoro nígbà tí ó jáde láyé. Kí Ọlọ́run kó pa àṣìṣe rẹ̀ rẹ́. Chikweze Nwaeze òun ni ẹlòmíràn tí à ń ṣe ìrántí rẹ̀ gẹ́gẹ́ bí ìkan lára àwọn gbajúmọ̀ tí ó jáde láyé ní ọdún 2023. Chikweze Nwaeze ó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ fún oríṣiríṣi ipa tó ti kó nínú sinimá àgbéléwò ti èdè Gẹ̀ẹ́sì, pàápàá jùlọ láàárín àwọn òṣèré tíátà ti èdè Ìgbò. Ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023 ni Chikweze jáde láyé lẹ́yìn àwọn ìdojúkọ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe iṣẹ́ abẹ ti ọpọlọ tí àwọn olóyìnbó ń pè ní brain surgery. Kí Ọlọ́run ọba kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀.
If you try, you don't succeed. Try and do your best. Try and do your best. And leave the rest for God. If you try, you don't succeed. Try and do your best. And leave the rest for God.
Ẹlòmíràn tí a ó tún máa ṣèrántí rẹ̀ lónìí òun ni gbajúmọ̀ olórin Chris Mba. Chris Mba jẹ́ àgbà olórin takasúfe nílẹ̀ yìí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ fún àwọn orin bíi Funky Situations, Baby Don't Cry, Love Everyday àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn orin eléyìí jẹ́ àwọn orin tí wọ́n ti kọ nígbà 80s lọ́hùn-ún tí àwọn èèyàn sì ń gbádùn ẹ̀ di ọjọ́ òní. Ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2023 òun ni Chris Mba jáde láyé látàrí àrùn ọkàn tí ó ti ń dojúkọ fún ọjọ́ pípẹ́. Ilé ìwòsàn ní ìlú ọba lọ́hùn-ún òun náà ni ó ti ṣolóògbé níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀. Kí Ọlọ́run ọba kó tẹ́ ẹ sí afẹ́fẹ́ rẹ̀.
Money, yeah, money, yeah.
Eléyìí tí ó mì gbogbo ìlú tìtìtì tí ó fi àwọn ọmọ Nàìjíríà làkàlàkà jù nínú gbogbo àwọn tí wọ́n jẹ́ gbajúmọ̀ tí wọ́n dolóògbé ní ọdún 2023. Òun náà ni Ìléríolúwa Alọ́ba tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Mohbad, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé òun náà ni ẹni tí ó kéré jùlọ láàrin gbogbo àwọn gbajúmọ̀ tí wọ́n fi ayé sílẹ̀ ní ọdún 2023 yìí. Mohbad jẹ́ olórin takasúfe tí ó gbajúmọ̀ nílẹ̀ yìí títí dé gbogbo ìlú ọba. Ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 òun ni Mohbad jáde láyé, ṣùgbọ́n ohun tí ó ṣekú pa gangan ní pàtó kò tí ì jẹ́ mímọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, bó ṣe jẹ́ wípé ọ̀rọ̀ ikú ọ̀dọ́mọkùnrin náà ṣì wà ní ilé ẹjọ́ tí Wọ́n ń gbìyànjú láti mọ ohun tí ó ṣekú pa gangan pàtó. Lára àwọn àhesọ tí a gbọ́ náà ni wípé nọ́ọ̀sì alábẹ́rẹ́ kan tí ó wá ṣe ìtọ́jú ẹ̀, òun ló ṣi abẹ́rẹ́ fún tó fi di wípé abẹ́rẹ́ náà gbòdì lára rẹ̀. Wọ́n gbìyànjú láti gbé lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n aṣọ ò bọ́mọ yẹ mọ́. Ó ṣeni láàánú wípé ìgbà tí ọmọkùnrin yìí tí ó bẹ̀rẹ̀ sí ní di gbajúmọ̀ nídìí iṣẹ́ orin yìí, òun náà ni ọlọ́jọ́ dé. Ọ̀pọ̀lọpọ̀ mọ Mohbad fún oríṣiríṣi àwọn orin tí ó ti kọ. Ọmọ ọdún 27 òun ni Ìléríolúwa Lọ́ba Mohbad nígbà tí ó jáde láyé. Kí Ọlọ́run ọba kó tẹ́ sí afẹ́fẹ́ rere. Lẹ́yìn náà ni Olóyè Akíntọ́lá Williams. Olóyè Akíntọ́lá jẹ́ àkọ́kọ́ gbáǹkọ́gbì oníṣirò tí àwọn olóyìnbó ń pè ní chartered accountant nílẹ̀ yìí. Ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2023 òun ni Olóyè Akíntọ́lá Williams ṣaláìsí ní inú ilé wọn ní ìlú Èkó. Olóyè Akíntọ́lá jẹ́ àgbà olórí pípé àti oníṣẹ́ ìṣirò tí wọ́n sì ti fi ipa wọn tọ́ àwọn ọ̀dọ́ lóríṣiríṣi nípa iṣẹ́ ìṣirò nílẹ̀ yìí. Ọdún 104 òun ni Olóyè Akíntọ́lá lò nílé ayé kí ọlọ́jọ́ tó dé. Kí Ọlọ́run ọba kó pa àṣìṣe wọn rẹ́, kí ó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹlòmíràn tí ó ṣolóògbé ní ọdún 2023 òun náà ni gbajúmọ̀ oníròyìn Aisha Bello Mustapha, eléyìí tí ó jẹ́ oníròyìn ti iléeṣẹ́ amóhùnmáwòrán NTA láti ọjọ́ pípẹ́. Aisha Bello Mustapha ṣolóògbé ní ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2003. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ Aisha Bello Mustapha fún iṣẹ́ ribiribi tó ń ṣe gẹ́gẹ́ bí oníròyìn àti olóòtú ètò eléyìí tí ó múnádóko. Bákan náà ni ó ti kó ipa ribiribi ní ayé àwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́bìnrin, láti máa tọ́ wọn sọ́nà ní ìdí iṣẹ́ rẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní empowerment. A gbàdúrà kí Ọlọ́run ọba kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kó sì pa àṣìṣe wọn rẹ́. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣeun, ẹ kú àdúrótì wa lórí ètò lónìí. Ẹ̀yin náà ní àǹfààní láti lè kọ ọ̀rọ̀ kan àbí méjì láti lè ṣe ìyẹ́sí gbogbo àwọn èèyàn tí wọ́n ti dolóògbé nínú comment section, pàápàá jùlọ gbogbo àwọn olólùfẹ́ yín àti àwọn amúlùúdùn tí ẹ fẹ́ràn. Ẹ wá jẹ́ ká gbélé ayé ṣeun rere ká lè bá àròhun rere fi sílẹ̀ lọ. Ire o.
Kilarigbo Live TV.